Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mi ní sọ pé twelve, because ẹ sọ fún mi pé ṣèbí èmi náà bímọ. Ẹ made mention of that statement, even though mo wò pé why tẹ̀ ṣe máa sọ bẹ́ẹ̀, ṣe mọ̀ pé sọ bẹ́ẹ̀, but it's okay. Ẹ jẹ́ sọ pé Mummy Comfy ní pé ẹ ṣé mi mọ̀ pé Mummy Comfy ọmọ àgbà ọmọ petition wọn kìíní kan, ṣe mọ̀ pé sọ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Mo jẹ́ sọ fún yín pé kí ni Yọ̀gàdì ṣe fún kẹlọ wo show tó ṣe fún Yọ̀gàdì. Kò sẹ́ni tí ó wo show yẹn lórí péjì mi tí ó sọ pé bọ̀bọ́ ìwà childish ṣá, but ẹ̀yin rí i pé nǹkan tó ṣe dà, because ẹ sọ pé àtìgbà tí àwọn Yọ̀gàdì ti ń wá fún kọ́. Mo nígbà wo làwọn Yọ̀gàdì wá fún? Kó lọ mọ evidence wá. Tó bá call èèyàn out, kò mí pé wọ́n wá fún yàn rárá fún yàn, wọ́n talk down on èèyàn. Gbogbo akọ́lájọ délùú òyìnbó lọ́jọ́ kan náà, ibì kan jẹ́ everybody ti máa bẹ̀rẹ̀, because kò ṣe gbogbo èèyàn lọ bí sílùú òyìnbó, àmọ́ pọ̀ bí àwọn kan síbẹ̀ bọ̀, kò ṣe gbogbo wa náà lọ bí sí ìlú yìí. So ìyẹn jẹ́ bó ṣe jẹ́. So for you to now accommodate that evil girl, ẹ wá ó wá platform tó wà vulnerable tó ti máa ṣorí burúkú ẹ̀, because ó ń try láti throw Ayat nìkan under the bus. Ẹ jẹ́ sọ fún yín, mummy, gbogbo kíní wọn jọ ṣe ni o. Ó sọ, she said it in her own word, pé wọ́n ṣe meeting tó gbé 8 million fún Ayat whatever tó pe rẹ̀, Kabiru Adesina. Wọ́n ń pé wọ́n fún ní 8 million pé kó lọ fi fún àwọn host olè, kọ́ lè bàbá justice jẹ́, kọ́ dẹ̀ máa wá fún bàbá òun ló.
Kọ́ máa bú bàbá Mohbad.
Yes, ó dẹ̀ náà wà ní meeting yẹn all through. She said it with her own damn mouth, and kò jẹ́ ká kò cast ẹ̀ ń gbà yẹn o. Ọ̀rọ̀ tí mo jẹ́ ń sọ kò ń ṣọ̀rọ̀ oṣù kan, oṣù 2, oṣù 3 o. So ìsinyìí ló wá bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo kí ní ẹ fẹ́ believe pé nǹkan tó ń sọ ṣàrò pé nǹkan tó sọ nípa òkè nǹkan tó ń ṣe yín ni pé toró sọ pé wọ́n lọ ra Àràbù gúgú òbò fún yín lórí kìíní. Ṣé mo bóyá rọ́gán ló ń pa, bóyá kò sọ bẹ́ẹ̀ tó láti fa ojú yín mọ́ra. Èmi mọ̀ pé kò ń ṣe títí yín o. Ṣe mọ̀ pé mo ti sọ bẹ́ẹ̀, mo dẹ̀ máa ń jà fún yín lẹ́ni any angle, but eléyìí tẹ́ ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Ṣe mọ̀ pé àná náà bẹ́ẹ̀ ń celebrate olórí burúkú oní èdè yẹn nìyẹn, all day lánàá ẹ fi celebrate ẹ ní Sami Jojo. Ẹ dẹ̀ lè sọ pé ẹ gbọ́ gbogbo tó máa ń pamọ́ bàbá bẹ́ẹ̀ sọ pé ẹ̀yin lẹ nífẹ̀ẹ́ bàbá ju gbogbo wa lọ. Ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin lẹ nífẹ̀ẹ́ bàbá ju every other person lọ. Mi disagree with you, but ṣe mọ̀ pé tẹ bá nífẹ̀ẹ́ èèyàn, tó bá ń bú onítọ̀hún, ṣe mọ̀ pé kò lè tẹ́ yín lọ́rùn? Ibi tẹ́mi ti mọ̀ pé ìfẹ́ yín oníkan má nìyẹn. Ṣe understand? Mò ń sọ̀rọ̀ ní ìsibí tọmọ tìyá ni, because èmi ò ń ṣalábòsí, but so many people máa wò pé bóyá èmi máa fọwọ́ bo. No, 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 I won't do that, because bí lady yẹn ṣe ń sọ̀rọ̀ JK, wọ́n níbẹ̀ lẹ́ ń rẹ́rìn, lẹ́dẹ̀ ẹ̀ ń clap fún, ẹ̀dẹ̀ ń press emoji ẹ̀rín. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ṣé JK ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni? Àdìgẹ́ sọ̀rọ̀ JK là ń sọ lọ́wọ́ ni. Anéyàn sórí burúkú ń ṣaṣẹ́wó ẹ́, ọmọ tí ò níbi tí ò níran, ọmọ tó fẹ́ kó èdè báwọn ará justice. Ṣe àìmọ̀ pé òun gan ti ní èdè bó ṣe wà yẹn ni? Ẹ ṣe, nǹkan tí mo fẹ́ sọ fún yín nìyẹn. God bless you. Ẹ jọ̀ọ́, next person, please.
Mummy Yemi àbí just something.
Welcome.
Mummy Yemi àbí K song.
Song.
Ẹ káàárọ̀ bàbá. Ẹ má bínú, mo kàn fẹ́ wá ṣòfófó ni o. Mo ní mo wà lórí platform kan báyìí sí, mo lọ ga síbẹ̀. Mo ní gbogbo àwọn tí wọ́n ń tó ń bú bàbá Mohbad, tó ń ní bàbá Mohbad ṣe threesome, foursome tí bàbá Mohbad ò ṣe. Àṣé àwọn gangan náà ń ṣe threesome, náà ń ṣe gbogbo ẹ̀. Nísìnyìí gbogbo wọn kó wọn ti wà ń tà. Aristocrat, Sakuma, chairman, ah, mo ti gbàgbé orúkọ èèyàn kan, wọn mẹ́rin gbó láwọn báyìí, ṣe ni wọ́n ń fọwọ́ ṣe pẹ̀tẹ́pẹ̀tẹ́ báyìí.
Ẹ fi ránṣẹ́ sí mi, mo fẹ́ lọ fi sórí Telegram. Ó Telegram ta open lánàá kí gbogbo èèyàn lè lọ máa fìdí àìsí wọn bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fi ránṣẹ́ sí mi o.
So ó dàbí pé kinní yẹn ti wà lórí, so ó dàbí pé kinní yẹn ti wà lórí green app àwọn èèyàn kan. Mi ò tí ì ní lọ́wọ́, but mo ń try láti Àwọn èèyàn.
Irọ́. Ah, irọ́, wọ́n ti ṣó ẹ̀ lọ́dọ̀ ọ̀dọ̀ Papariano nísìnyí, oko chairman.
Ẹ so chairman gbogbo wọn Sakuma, Aristocrats àti èèyàn kan náà wà níbẹ̀, wọ́n mẹ́rin tí even chairman sọ
àti Sakuma àti Aristocrat.
Society guy ń bẹ̀ ni.
Ó dàbí pé ó wà ń bẹ̀ no, kò sáì ti ga ẹ̀ bẹ́ẹ̀, kò sáì ti ga ẹ̀ bẹ́ẹ̀. Èèyàn kan náà, wọ́n mẹ́rin báyìí náà ni.
Gbogbo àwọn tó wà lára ń di PS yẹn.
Mọ̀mí yẹn tẹ mọ̀ pé inú IT guy yóò dáa. Ẹ mọ̀ pé inú ẹ̀ ò dáa.
So PS ni, PS ni, PS ni, fourth person mo rántí. PS ni.
Yes.
So gbogbo wọn báyìí even chairman sọ yìí pé, ah, mo fẹ́ the way tóun máa fi panachukwu lady yẹn. So dà mí mọ̀ kọ́ tó ṣe fún lady yẹn. Lady yẹn ló wọ́n ní fídíò yẹn pọ̀, ó kọjá 10 voice wọn show. So mo rẹ́rìn látẹ̀kọ́, mo ní ṣe tẹ́rí àwọn wèrè tó ń sọ yìí pé bàbá Mohbad tó dẹ̀ ṣe nǹkan kan, tó ń dárúkọ Gùrẹ́sì, tó ń ṣe gbogbo ẹ̀, àṣẹ àwọn gangan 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 wọn tó níyàwó nílé, àwọn àgbàlagbà tí wọ́n ń ṣe ọmọdé ẹ́ tó máa jáde, bàbá Mohbad is this, bàbá Mohbad ṣe rí láti náà gbólá ẹ̀ náà sì máa jáde, má worry. Ṣe rí eyín ẹ̀ kàtàkàtà bí eyín katapila ẹ̀, ẹ má worry. Nísìnyí gbogbo wọn tó ń bú bàbá Mohbad, wọ́n ń ṣe everything, àṣẹ àní face wọn ń ṣò níbi tó ti ń fi ọwọ́ wọn ṣe pálapàla báyìí. Face gbogbo wọn ṣò, face wọn ṣò, even voice note gẹ́yẹ́ da gbogbo ẹ̀ síta ni. Nísìnyí wọ́n fẹ́ máa blame gẹ́yẹ́ ẹ̀hún náà ṣèyàn gidi. Ṣé àwọn èèyàn yan gidi kí náà? Àwọn gbogbo wọn ń gbẹ̀yìn lọ ni o, wọ́n ń gbẹ̀yìn lọ bá gẹ̀yẹ́ ni, wọ́n ń gbẹ̀yìn, wọ́n ń gbẹ̀yìn. Wọ́n ní gẹ̀yẹ́ ó set wọn up kò ẹ̀ẹ́n. So nísìnyí ó ti set yín up, but nǹkan tẹ́ ẹ̀ sọ ti bàbá Mohbad tí ẹ̀ ní evidence, ẹ̀ ń sọ kò sí evidence títí yín tẹ́ evidence wà ṣe ní set up ni ẹ̀ pẹ̀lú mi mọ̀ bóyá wọ́n ní mi mọ̀ tó bí ṣàmà náà ló kó ẹ̀ kéré ni. Mo ní ẹ tó ní
Sakuma betrayal ni, betrayal tó lọ sọ́ọ̀tì bàbá ọ̀ òun ló kó ẹran dàbí ìka láróńdó báyìí, òun ni.
Mo ní ẹ tó ní kùn lábẹ́ yóò lè lóko.
Yeah, ma post ẹ̀ lánàá àti gẹ̀yẹ́.
Tó Nǹkan tí mo ní òfófó tí mo ní kí wá ṣe fún yín nìyẹn o. Ẹ jẹ́ tí lọ ganu síbòmí, mò ń bọ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o, òfófó yẹn make sense. Mi sister Yẹmi.
Ẹ káàsán everybody o.
Káàsán mà.
Ọmọ success ọ̀sẹ̀ ṣe wà pa. Mummy Yétì, ẹ káàsán mà. Mummy Bọ́sẹ̀, Mummy Talk is cheap, ẹ káàsán mummy. Mummy K Song and is it Sister Shade and Mummy Shade? I was so surprised today o.
Káàsán máa.
Bí Ọlọ́run ṣe ń fi gbogbo wọn ṣẹlẹ́yà àti Sakuma o, àti chairman o, àti aristocrat, I was so mọ́ pé ah, Ọlọ́run bàbá Mohbad kẹjẹ máa wá wò ó pẹ̀lú bí wọ́n ṣe ń sọ this stupid Papariano, wọ́n ṣú ẹ̀ ní o, ẹ̀ Sam Jojo ló tẹ̀ ṣú ẹ̀. Ẹ lè bí pé ó dẹ̀ tún sì ń tẹnu mọ́ ń pé bàbá Mohbad gan is among Guresi àwọn oníkíní kan mọ́ ọ pé kí ni problem bọ̀bọ̀ ìgànsẹ̀ náà pẹ̀lú bàbá Mohbad àti Guresi. Wọ́n láwọn tó ṣe nǹkan lélẹ̀, wọ́n gbé voice note jáde, wọ́n tún fi wọ̀n ẹ́ lórí platform ẹ tó bẹ̀rẹ̀ sí ń pariwo kó má jẹ́ kó gbé platform òun lọ o, kó má jẹ́ kó gbé platform òun lọ. Ó dẹ̀ sì ń tẹnu mọ́ bàbá Mohbad, ó dẹ̀ sì ń tẹnu mọ́ Guresi. Ẹ̀ dẹ̀ lè mú proof Guresi jáde, ẹ lè mú proof bàbá Mohbad jáde. Ah, gbogbo wọn máa ṣe ẹlẹ́yà, ẹlẹ́yà mọ́lẹ́yà ni gbogbo wọn máa ṣe ní.
Mummy Yẹ́mi, gbogbo ẹni tó bá ti ṣọ̀tẹ̀ bàbá Mohbad, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn ni o.
Òun ni Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí Mutari
Òun ní ẹ̀jẹ̀ ń dẹ̀rìn páyín ní ìyá wọn bá dé, ìyá wọn ẹlẹ́kún jókẹ́mù. Ah, I was so disappointed oh, chairman. Ah, odidi ẹ̀yin ọ̀túnba, odidi ẹ̀yin olóyè, odidi kìnnìkan kìnnìkan lọ́wọ́ àgbéjáde bẹ́ẹ̀ yẹn lẹ́wọ́ ń dà lẹ́wọ́ ń ṣe kìnnìkan. Ah, ẹ ojú tì mí. Wọ́n ò pé kí ni problem ìyá yìí gan sẹ̀?
Bàbá olóyè
Kí ni problem ìyá yìí? Kí ni problem ẹ̀? Gbogbo èèyàn ní àá, èwo ni why you emotional? Ó ní no, ah, I'm just ashamed ní o. Ah, ìgbà wọn bẹ̀ sí ní dà, wọ́n ń dà, wọ́n dì í mú, wọ́n fọwọ́ gbé, wọ́n ṣé àmà bẹ́ẹ̀ sí ń pariwo. Ah, àtúntò náà pariwo. Mo ní ah ah, ó ní ọ̀rẹ́ abẹ́ pé ìyá ṣe ti rí náà, ó ní gbogbo ẹ̀ wà lọ́wọ́ òun láti ọjọ́ bíi 2, gbogbo ẹ̀ ti wà lọ́wọ́ òun, òun tí ń wò mọ́ á ní ah, olórí burúkú ni woman yìí, èèyàn bí ni woman yìí. Tó bá jẹ́ bàbá Mohbad ní ìsìn, kò ní dúró ọjọ́ 2 o, tá ti ṣáná sí loud, tá ti máa pariwo jòsí jòsí jòsí. Ah, bí bàbá yẹn ṣe dákẹ́ tó ń wò wọ́n, ó fi ìjà fún Ọlọ́run. Ọlọ́run jẹ́ ìnà Gbogbo wọn ní pàṣán ní kọ̀ọ̀kan. Pàṣán Papariano, wọn á bá sunkún torí ó fi bàbá yẹn, ó sọ di igbá àkólẹ̀, torí mi mọ nǹkan tí bàbá yẹn rà nù gba bọ̀bọ̀ yẹn. Mi mọ nǹkan tí wọ́n rà nù gbà yẹn.
Wọ́n report life mi. Wọ́n ti report life mi.
Àfi kó ṣáà máa pariwo Gùrẹ́sì o, Gùrẹ́sì o, bàbá Mohbad o, bàbá Mohbad o. Tó bá dẹ̀ rí Gùrẹ́sì òun náà face to face, can you stand with him? Tó bá rí bàbá Mohbad face to face, ṣó lè dúró pẹ̀lú ẹ̀ ni? Ẹ jẹ́ ká yọ ti pásítọ̀ kúrò o. Ṣó lè stand pẹ̀lú bàbá yẹn ni? Pẹ̀lú bí bàbá yẹn ṣe dàgbà, tó lè ó lè stand pẹ̀lú ẹ̀ ni? Gùrẹ́sì gan lásán gan, ṣó lè dúró? Ó lè dúró ti Gùrẹ́sì ni? Ẹ tẹ̀ gbàgbé pé bí Gùrẹ́sì l'accident o, ẹ dúró, ṣó lè dúró pẹ̀lú Gùrẹ́sì one on one? Bí wọn nílùú tiẹ̀ bàjẹ́. I don't understand these people. Wàá kọ́ máa pariwo Gùrẹ́sì, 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 bàbá Mohbad, bàbá Mohbad. Bí nǹkan mi wà bẹ́ẹ̀ ni. Ó ga o. Ẹ máa bẹ́tò lọmọ sẹ́sẹ̀s, ẹ ṣé gan ni mà.
Mute o. Ọmọ Success, mute, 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 mute. Host. Ó kò gbọ́ o. Host, mute yourself o.